Alára mo ríre ọ̀rọ̀gùn o, mo ríre ire tó sọnù ire dé. Orúkọ tèmi ni Ṣọláìdé. Èmi á máa ní èmi ọmọ bíbí inú Fátúngàṣe aya Ògúnlànà tí gbogbo yín mọ̀ sí Ìyá Àṣà. Orí ètò ìṣẹ̀ǹbáyé ni ẹ wà tí ẹ ti máa ń wo àṣà, ìṣe àti èdè wa, àwọn àṣà ìlú kọ̀ọ̀kan nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹ wá tẹ̀lé mi ká lọ. Ẹ jẹ́ kí a lọ sí ìlú Èkó náà ni o. Àpáta ni wọ́n ń pè bẹ̀ yẹn ní Ṣómólú ní ìlú Èkó wa náà ni, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Níbi tí àwọn ìjọ Ọ̀rúnmìlà Adúláwọ̀ ti Ṣómólú tí wọ́n ti ń ṣe ọdún Ìpẹ̀là. Oòduà gbè wá, ire o.
Wọ̀nyí wọ̀nyí tí ó bá wọ dúdú, á wọ pupa, á wọ funfun, á wọ òwẹ̀rẹ̀ yóò bá aṣọ, á pè ní kwárọ̀ sáàrin wa. Ọ̀run lẹ̀lẹ́rìí ìbára ẹlẹ́ṣọ́ yóò dàgbà lọ́dọ̀ kẹ́kẹ́ tó ń fọn kémi ó tó fọn. Ará ìwọ̀n ọ̀rọ̀ tó wọ́n ti wọ́n sílé ayé apẹ̀mí kó rọ̀ sáàrin wa lónìí.
Aláyélúwà, ẹ wá síwájú rẹ̀ pẹ̀lú èrò pípé. Ọ̀wọ̀ ní orúkọ òyígíyigì, ọba àìkú àti àìgbò. Ẹ sì ní tọ̀wọ̀tọ̀wọ̀ àti ìfẹ́ rere sí ara yín. Ọba ẹlẹ́rù ní Olódùmarè, àràbá ńlá tí migbó kìjikìji.
Orin àkúnlẹ̀kọ. Olùbùkún ni Olódùmarè ọba mímọ́.
Olùbùkún Olódùmarè ọba mímọ́.
Ẹ̀dá mùsùn fún Ọ̀rúnmìlà.
Músò.
Ẹ̀dá mùsùn fún Ọ̀rúnmìlà.
Músò.
Ẹ̀dá mùsùn fún Ọ̀rúnmìlà.
Músò.
Adúpẹ́ lọ́wọ́ Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún tó tún ṣọ́ wa pàdé ní ọdún yìí nígbà tí a máa kọ orin 108 nínú ìwé orin ìjọ Ọ̀rúnmìlà Adúláwọ̀, ojú ìwé kejì nínú ìwé tí ó wà lọ́wọ́ wa.
Gbogbo ìkórè túnde. Ẹni gbogbo ìkórè túnde ẹ̀yọ̀. Ẹni gbogbo ìkórè túnde. Ìgbẹ́yìn sólú ẹ̀dá ìkórè o. Bàbá gbogbo nínú àgbáyé.
Adé fún pèrègèdè tí ń ṣe yèyé ojúmọ́ mọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ owó ni. Pèrègèdè ní ṣe yèyé ojúmọ́ mọ́. Ikú má forí mi ṣọ̀gbọ́. Èdùmàrè má yà mí ní ìyàrún kalẹ̀. Ìbá máa ṣe mí ní ẹ̀wà làkísà tí ń bá wọn dápọ̀ ní bàjẹ́.
Wọ́n ti mú mi gbàgbé o ìbànújẹ́ ìgbà kan. Èyí náà ẹ rí sí wípé àwọn ọmọ káàárọ̀ ìjíire, ìlànà tiwa táwọn bàbá wa ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun làwọn ẹlẹ́sìn tó kù òun ni wọ́n mú o. Ẹ wá jẹ́ ká ṣera wa lóṣùṣù ọwọ̀, kẹ́yìn náà kẹ́ lọ máa jọ́sìn. Oòduà gbè wá, ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀. Ire o.